Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òrùkú bàmbàmbàmbàmbàm. Ó ṣe Ọlọ́run ọba tó fi ṣe orin rán mi wá sáyé. Mo máa dúpẹ́ Ọlọ́run ọba tó fún mi lóhùn tó ń kún bí tòjò. Ẹni mọṣẹ́ orin ṣóhun ló lè kọ́ orin òyì sí kíkọ bí ẹ̀bà. Suzy, mo lórin òyì sí kíkọ bí ẹ̀bà o. Ká tún sọ̀rọ̀ tó jẹ́ mọ́ làákàyè. Béèyàn kọ̀ọ̀kan rin sílẹ̀ tí ó dùn ó kàkọ́ dànù. Ẹni bá sọ pé kò lè ẹ pé kò yà di orin orin olówe ìlú ń borin bọ̀. Mo lórin olówe ìlú ń borin bọ̀. Sádémọ́lá kì í ṣàwó. Dàńdógó kì í ṣẹ̀wù tọmọdé lè gbé wọ̀. Ìwé ìwòyí ẹ tẹrí bàbá gbà ó. Ẹlẹgbẹ́ mo ní kì í ṣàwó. Dàńdógó kì í ṣẹ̀wù tọmọdé lè gbé wọ̀. Ìwé ìwòyí ẹ tẹrí bàbá gbà ó. Mo ṣe bẹ́ẹ̀ Elédùmarè ọba tó ní gbogbo ayé pátápátá. Kábíyèsí ọba tèmi, ọba tèmi tó ń jẹ́ má ṣe bẹ̀rù, ọba ńlá. Alágbára gíga tó ní gbogbo ayé lọ́dọ̀. Jesus. Ọba tó jẹ́ mi ní èmi ni má ṣe bẹ̀rù, ọmọ mi má ṣiṣẹ́ lọ. Ẹ̀yin mo kọ́ ṣèbà fún. Lórí ayé Adémọ́lá mi Suzy o. What the people let you bow before you. Lakure, the guest that never leaves us. What a joy to host you. To join our presence. We declare our oh God. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Alágbádá iná aláwọ̀ tẹ̀lẹ̀ ooo. Gbígbí ni kí àwọn má ṣe gbé ọlọ́gbọ̀gbọ̀ tí yọ ọmọ rẹ̀ lọ́fìn. Pátápátá ọlá ńlá korogodo ìyàlá funfun gbò. Láyé Olúwa. Ọlọ́run o, láyé Olúwa. Láyé Olúwa. Ó jẹ́ bá mi sọ fún làwa yóò máa yìn ọ́ o. Bóyá sọ fún Sàdémọ́lá, let's go. For the many many things you don do for me. Jesus, your love is so great. Thank you. Mi ò lè ṣàkàwé iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé mi bàbá o. Ribiribi ló ṣe o. Thank you. Sademola, for the many many things he don do for you. Jesus, your love is so great. Ẹ̀yin tèmi làkúrẹ́, mi ò lè ṣàkàwé iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé mi bàbá o. Ribiribi ló ṣe o. Adáyé sọ pé ó ti tán, Bàbá ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àánú ni mo rí gbà lọ́wọ́ rẹ̀ òun ọmọ fada. Ah, ah, ah. Jesus, your love is great in my own life. I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
I will shout,
Thank you. I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
I will shout,
Lórí Sadémọ́lá mi Suzy, I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
I will shout,
Eh. Lálẹ́ yìí, thank you. I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
I will shout,
Thank you. Tí bá ní kíkà ọdún wa kọjá lọ o, kò sọ́ba bí òun. Ẹ mú ẹ sọ fún ẹ àánú tí mo rí gbà iyebíye ni kò sọ́ba bí òun. Sọ fún Tọ́pẹ́ ní Yébù, ó sátẹ́mi rọ̀gọ̀dọ̀ ó tún mú mi dúró dọ́lọ́ ṣinṣin kò sọ́ba bí òun. Ah. Èmi aráyé solókun mọ́lẹ̀ olúborí ló bá mi tù ó. Ẹbí láyàgò ẹ̀jẹ̀ ìráyè ké fáráyé kò sọ́ba bí òun o. Mú ìwà sọ fún wọn wípé rárá o, mo ti wá mi ò ti rí kò sọ́ba bí òun. Gbẹ̀mílékè ọ̀mọ̀ràn tó mọnú ìpín ní kánú òun ló bá mi tú olúmọ mi ló ṣayé mi re. Ha! Tàlàbà fi yọwé ee ta ló lè bá ọ̀dọ́ gbà? Ẹ àwìṣá àwìsí kò sọ́ba bí rẹ̀. Gbẹ̀mílékè bá mi sọ fún. Go àwìṣá àwìsí kò sọ́ba bí rẹ̀.
I will shout,
Ẹ sọ fún Démọ́lá Susi nígbà kan rí o ti fẹ́ padà o ti fẹ́ sú ẹ. Ìgbọ́dọ̀ tí o sẹ́ni mọ̀ pé onígbèsè dúró sọ̀rọ̀ ẹ láyé. Yóbò bá mi sọ fún Yẹmi táyé fojú pọ́n wa o tẹ̀bí pa wa o tilẹ̀ gbẹ. Ọlọ́run o a ò tètè mọ̀ pé mìíràn kú wa ń bọ̀ aṣojú àrí. Sọ fún Démọ́lá aṣọ kìkì wa padà kan kò wá pẹ́ ládùúrà wa àgbà tẹkùn wa dẹ̀rín ju gbogbo ẹ̀ lọ ẹ̀kú iṣẹ́. Sórí lálẹ́ yìí unvariable ni anywhere tó bá ti cut across la máa bá wa sọ fún Démọ́lá mi Susi wípé Démọ́lá ọjọ́ yẹn má rè ó Susi. Thank you. Dèmọ́lá tí wọ́n ti rò pé kíni. Àwọn takétì kò lè bá wọn jẹ́ níyàn mọ́ ó padà. Dẹni táyé ń fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni à.
Ìmọ̀lá ọjọ́ yẹn máa rí o.
Susi.
Ìmọ̀lá tí wọ́n ti rò pé kíni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.